Ló lọ́yàn. Ṣé ẹni tó kọrin yẹn? Ọba àṣàkáṣà ọmọ rápálá, Aláàjì wọ́n ti yàtara wọn. Ó ní bàbá àtọmọ wọ́n ń jà sọ́yàn. Ìjà yìí ṣẹlẹ̀ lábúlé Ẹ̀gbá o, ta ló lọ́yàn? Àwọn ọkùnrin kọ́ ọ̀tẹ́ pé tó bá ti rọ́yàn báyìí, nǹkan tó ń ṣe wọ́n tán. Bọ́yàn yẹn kéré báyìí, tó bá ju àgbálùmọ̀ lọ, wọ́n á gbé sẹ́nu. Àga kídìkù sẹ́nu yẹn wá tóbi dáadáa. Ó máa pọ́n ẹnu wọn fọ́fọ́fọ́ ni. Ah, ẹ̀yin ọkùnrin, Ọlọ́run á ṣàánú yín pẹ̀lú ọyàn. Ẹ̀yin pàdé yín tún ti dé o. Tóyìn Tòmátò yín. Ọmọ olókè àgbègbè ní Ìjẹ̀bú Igbó. Ẹ wò, ká ní mo náyàn púpọ̀ ni. Ẹ bá gbà. Bí bá fọyàn yẹn dábìrà lórí program lẹ́nu. Ọ̀rọ̀ ọyàn ni mo fẹ́ sọ. Lẹ́fítà òbò ọyàn ló tún kù. Ẹ̀yin obìnrin, ẹ má fọyàn ṣahun sáwọn ọkọ yín mọ́. Tó bá ti ń ṣe style yẹn fún yín, cowgirl tẹ̀ ti wà lókè, tẹ̀ ti rọra ń rò lórí wọn báyìí, ẹ ra mú ọyàn yẹn, ra gbé sí wọn lẹ́nu. Kò ń ṣàwọn ọlọ́yàn kékeré báyìí o. Ọkùnrin tó bá fẹ́ ní ọyàn tiwa yà, ó máa ṣiṣẹ́ gan. Ẹ̀yin tó lọ fún lẹ́bùn ọyàn, ẹ ra kó sẹ́yọ ọkùnrin yẹn lẹ́nu. Ẹ ṣe ọ̀rá ń bà ń gẹ̀, ẹ ṣe ọ̀rá ń rò lórí ẹ̀, ara máa mú ọyàn yẹn. Ọyàn wà òkè. Nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lórí program lẹ́nu. Ṣé ó yẹ kọ́kùnrin máa mu ọyàn tí ìyàwó ẹ̀ bá ń tọ́mọ lọ́wọ́? Ṣé ó yẹ kó máa mu ọyàn? Ṣó dáa? Ṣó wà òkè? Kọ́kùnrin máa mu ọyàn. Ẹ̀yin ọkùnrin wa, ẹ máa mu ọyàn. Omi ọyàn dáa lára. Ó máa ń dùn. Èmi mo ti taste omi ọyàn rí, ó dùn ju milk lọ, ó dùn bàjẹ́ bàjẹ́. Ẹni pé àwọn ọmọ tó máa ń mu ọyàn nìkan, ẹni pé bọ́yẹ máa ń ṣe máa ń fine. Brain wọn tún máa ń sharp. So tẹ́yìn ọkùnrin bá mu ọyàn àwọn ìyàwó yín ní period tó ń tọ́mọ lọ́wọ́, kò sí nǹkan tó pọ̀ jù. Ẹ gbé ọyàn wọn sẹ́nu. Tọ́mọ bá gbé kan báyìí, kẹ́yìn náà mú kan báyìí. Kí ẹ gbé sẹ́nu, ẹ máa mu ọyàn, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Àwọn àǹfààní tí omi ọyàn ń ṣe lára ọkùnrin àti obìnrin àti ọyàn títẹ̀, kẹ́ máa tẹ ọyàn, kẹ́ máa fún dáadáa, kẹ́ fún. Ẹ mọ báwọn ẹlẹ́ran ṣe máa ń fún ẹran yẹn, kẹ́ fún dáadáa. Àwọn àǹfààní tó ń ṣe lára ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lórí program lẹ́nu. Ẹ̀yin ọkùnrin, ẹ gbómi ọyàn dá lára, ó máa jẹ́ kẹ́ tètè digest. Tí ẹ bá jẹ anything, ó máa jẹ́ kẹ́ tètè digest ẹ̀. So that ẹ lè ráyè jẹ míì. Omi ọyàn dáa fún yẹn máa mú. Tí ẹ bá mu ọyàn, àwọn ẹ mu omi ọyàn, ó máa tún jẹ́ kẹ́ enjoy sex. Time tẹ bá fa ọyàn, tẹ fire sálẹ̀ lọ́wọ́, tẹ fokó sóbò lọ́wọ́, kẹ́ tún máa mu ọyàn. Ẹni pé ó máa dà pé wà paradise ni. Kò ní fẹ́, ẹ ní fẹ́ come gan. Ẹ ní wish pé kẹ́ ẹ release in time. Ẹ máa mu ọyàn. Ṣé ẹ̀yin mọ̀ pé omi ọyàn tún máa ń tackle cancer lára ọkùnrin ni? Ó máa ń tackle cancer. Ẹ máa mu ọyàn, ẹ̀yin ọkùnrin, ẹ má fọ̀rọ̀ ọyàn ṣeré. Ẹ má mú ọ̀rọ̀ ọyàn ní kékeré. Ó tún máa boost immune yín. Ó máa jẹ́ kókó yín le. Iṣan ara yín máa dìde. Omi ọyàn dáa fókó, gbogbo iṣan inú okó yẹn máa dìde. Ẹpọ̀n yín máa dùn wò lójú. Àwọn bọ́ọ̀ méjèèjì yẹn, lódólódó méjèèjì yẹn, ó máa dùn, ó máa dán. Débi pé tí obìnrin bá fi ẹpọ̀n yẹn ṣeré báyìí, ó máa soft lọ́wọ́ ẹ̀. Iṣẹ́ kékeré kọ́ lomi ọyàn ń ṣe nínú life ẹ̀yin ọkùnrin. Ẹ̀yin ọkùnrin, ẹ má máa sá fún ìyàwó yín tó bá ń tọ́mọ lọ́wọ́. Ẹ gbọ́yàn wọn sẹ́nu, kọ́mọ mú kan kẹ́yìn mú kan. Bọ́ bẹ́ẹ̀ ṣé mú yẹn, ṣé ẹ pé kẹ́ máa take care àwọn ìyàwó yín? Torí ẹ ti di méjì tẹ́ ẹ̀ mọ̀ yàn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa bá wa tọ́jú àwọn obìnrin o. Kómi ọyàn wọn lè máa sè dáadáa, kí ẹ lè máa rọ́yàn yẹn mú. Ẹ̀yin obìnrin, tọkùnrin bá ń ti ọyàn yín, kò ní jẹ́ kẹ́ ẹ ní lump or cancer. Ẹ jẹ́ kó máa bá yín tẹ̀. Mo máa ń sọ fún yín lórí program láràárọ̀ ní pé tẹ́ bá ti jí, kẹ́ ẹ ti ọyàn yín, and ó dẹ̀ dáa fún health yín. Tó bá ń ti ọyàn yín, ó dáa fún health yín, ó máa dẹ̀ tún jẹ́ kẹ́yìn náà kẹ́ ẹ enjoy sex. Ẹ máa mu ọyàn. Ẹ jẹ́ káwọn ọkùnrin máa ti ọyàn yín. Ẹ̀yin obìnrin, ẹ má fọyàn ṣahun sáwọn ọkọ yín mọ́. Ṣé ti gbọ́? Ẹ wò, tí bá ti kúrò lórí program sí, mo lọ gbọ́yàn yìí, mo lọ gbé sí àwọn daddy lẹ́nu. Màá jẹ́ kó mú dáadáa, kó ra dáadáa, kó forí ẹ̀ ṣeré dáadáa. Ẹ máa mu ọyàn, ẹ̀yin ọkùnrin. Ẹ̀yin obìnrin, ẹ má fọyàn ṣahun sáwọn ọkọ yín. Ẹ mu omi ọyàn, ẹ mu omi ọmú. Ẹ̀mí ní rí ìjìyà lórí program mi. Ẹ̀yin pàdé yín ti ń lọ. Ìpàdé wá di ọjọ́ mi, ọjọ́ rẹ. Ó dàbọ̀.